Mo mọ̀ ṣe fídíò tàárọ̀ ẹ̀ níbi tí mo ti ṣe ni, torí pé àwọn sọ pé wọ́n ní ipò ọ̀rọ̀ tí mo kà wá láàjù nígbà tí ṣe fídíò pé a ti mọ́ múra sí ọ̀rọ̀ tí mo kà wá láàjù. Mo ní ká fi sùn kẹ́ pé ká pass message láàárọ̀ yìí lórí ìjókòó pẹ̀lú sùúrù. Mo fẹ́ sọ mẹ́ta, mo fẹ́ tú àṣírí mẹ́ta nípa Muhammed ni, nípa ìwà Muhammed gangan tó fi ń jẹ́ kí a mọ̀ pé ǹjẹ́rú ẹni báyìí ǹjẹ́ ó lè jójíṣẹ́ tí mùsùlùmí, àwa mùsùlùmí náà táwa náà fúnra wá sí mọ̀. Àṣírí alákọ̀ọ́kọ́ rẹ̀, ìyàwó tí Muhammed fẹ́ tó jẹ́ ìyàwó àkọ́kọ́, Khadija, tó jẹ́ first wife ẹ̀, Ànábì fẹ́ ní age of 25, ìyàwó ẹ̀ wà ní 45. Ó gba 20 years lọ́wọ́ Ànábì, 20 years ló gbà lọ́wọ́ Ànábì. Nígbà tí wàhálà, nígbà tí Ànábì ó gbà Ànábì pé kànábì mọ́ bá ṣiṣẹ́ ni, ó ń ta ẹran ló ń ta, olówó ẹran ni, wá gbà Ànábì kànábì mọ́ bá ṣiṣẹ́. Nígbà tí Muhammed wá bá ṣiṣẹ́, iṣẹ́ tí Muhammed bá ṣe, wá rí pé lóòótọ́ ni Muhammed. Ó rí pé owó máa ń pé, ó máa ń kówó jíṣẹ́. Bí ó ṣe fi Muhammed ṣàdé orí ẹ̀ nìyẹn. Ó fi Muhammed ṣe ọkọ ẹ̀, ó wá kó gbogbo property ẹ̀, ó kó fún Muhammed, ó kó fún Rasulullah. Nígbà tó kó gbogbo property ẹ̀ fún Muhammed tán, tó kó gbogbo property ẹ̀ fún Muhammed, tó fẹ́ Muhammed, tó gbà láti fẹ́ ẹ mọ wo ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ o. Muhammed wá lọ, woman yẹn, first wife yẹn, kò bímọ. Muhammed fẹ́ yàwó kejì, ó fẹ́ yàwó kẹta. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o. Ọ̀tá àwọn afábà fẹ́ sọ, wọ́n mọ̀ tú, wọ́n mọ̀ sọ pé ẹ obìnrin yẹn, ìyá dáadáa ni. Ìyá dáadáa kí ni? Gbogbo obìnrin ẹ̀yin náà lọ wò obìnrin pátá tó wá sọ̀rọ̀ ní property ẹ̀ fún ọkọ láwa Yorùbá tá tiẹ̀ dá, láwọn obìnrin tiwa tó tiẹ̀ dá, tó wá sọ̀rọ̀ ní property ẹ̀ fọ́kọ, tó kó gbogbo property ẹ̀ fọ́kọ, níjọ́ tó bá ti fẹ́ yàwó kejì wọlé, ìjọ yẹn ni wàhálà bẹ̀rẹ̀. Kò sí obìnrin ọ̀hún tóbi àbílẹ̀ kó property ẹ̀ fọ́kọ, ó rò pé kóhun àtàwọn ọmọ ipò òun kó property yẹn lẹ̀ torí òun àtàwọn ọmọ ni. Nígbà tí ó ti kó property ẹ̀ fún tí Muhammed ti fẹ́ yàwó kejì, tó fẹ́ yàwó kẹta, ni wàhálà ti bẹ̀rẹ̀. Bóbìnrin yẹn ṣe dàgbà tó, lílù ni kò tó wíwọ́ fún tí Muhammed lù. Nígbà táwọn sọ̀hábà, táwọn ọmọ ẹ̀yìn ànábì tó wá ní pé ah, bóò lórí di òṣìṣẹ́ Ọlọ́run sí mọ́ lùyàwó, wọ́n sì kọ́ ànábì òní sí fẹ́nu. Ànábì bá tún mú fáàsì jáde nínú Quran, Suratu An-Nisa, Quran chapter 4 verse 34. Àbí ó tún mú fáàsì jáde nínú Quran pé èèyàn lè lu obìnrin. Ó ní àwọn ọkùnrin ní òpómúléró fún àwọn obìnrin, nítorí pé Allah ṣe oore fún àjùlọ apá kan lórí apá kejì. Nítorí náà, ẹ̀yin obìnrin rere, ẹ máa tẹ̀lé àṣẹ àwọn ọkọ yín tó yá apá láṣẹ fún yín. Jẹ́ nǹkan bá tiẹ̀ sísàlẹ̀. Ó láwọn tó sì ń páyà àṣẹ ọkọ wọn, tó ń tẹ̀lé àṣẹ ọkọ wọn, àṣẹ àjùlọ fún apá kan ní orí apá kejì. Ó ní so tó máa ń ṣe orí kunkun sí yín, ẹ ṣe wáàsí fún wọn. Òfin àkọ́kọ́ nìyẹn pé ẹ ṣe wáàsí fún wọn. Tí wọ́n bá gbọ́, ẹ ta kété sí ibùsùn wọn. Ipe tí nǹkan máa ṣẹlẹ̀ láàrin àti ìyàwó ẹ̀, tí ó bá gbọ́, ṣe wáàsí fún. Ẹlẹ́ẹ̀kejì, ta kété sí ibùsùn ẹ̀, má bá sùn. Ẹ máa gbẹ́lẹ̀ kẹta o. Ó ní ẹ lù wọ́n. Tẹ́ ń gbọ́? Tí wọ́n bá tó wá ti wà, tó wá ti ṣàṣìṣe kan, tó wá ti wà ìdá kan, ibẹ̀ ni ó sì sọ pé òun ti sùn, òun ti lálàá, ní ó ti rí Kùránì, ní ó ní jùbì wá jùbìlù, ó gbé ó Gabriel gbé ló gbé mẹ́sàgì wá lójú oorun. Ẹ kí èèmọ̀ ìfálẹ̀sì lórí Ọlọ́run, ẹ ta kété sí ibùsùn wọn, ẹ lù wọ́n. Suratu An-Nisa mọ́ká, Quran chapter 4 verse 34. Torí tó bá ń gbọ́ àwọn ìwà yẹn, àwọn òjijì, àwọn tó jẹ́ ọmọ lẹ́yìn ọmọbìnrin pé ah, ó ń ṣe Ọlọ́run, kí ló ṣẹlẹ̀? Ló bá dìde, ló bá tún lòun rí fáàsì. Ló ń ṣe Ọlọ́run sọ fún un pé ẹni tó bọ́ mi máa ń ta ṣe kíníkan nìkan, ẹ lù wọ́n. Ọlọ́run ló mọ̀ fi violence yẹn ju ọ̀rọ̀. So ìwà sọ pé òun ló lù pa o, ṣùgbọ́n máa lù bó wọn ló lù pa, bóyá kò lù pa, èmi ò mọ̀, ṣùgbọ́n ó máa lù. Ẹ̀yin náà wá wò, ẹ wò obìnrin kó sọ̀rọ̀ ìdáwó pọ́tẹ̀ fún yàn.
Kéèyàn wá lọ fẹ́ yàwó mi, kó fẹ́ yàwó kejì, kó fẹ́ kẹta. Ẹ jọ, ẹ kàn fo, obìnrin wo ló lè gbà? Obìnrin wo ni ó lè ṣe tí wàhálà ò ní ṣẹlẹ̀? Màá kó gbogbo pọ́tábìtì mi fún ẹ, wàá máa fowó tèmi fẹ́ yàwó, wàá máa fi dún àwọn ọmọ kéèké kiri, wàá máa fẹ́ yàwó kejì, fẹ́ yàwó kẹta. Ọ̀rẹ́ yẹn ti fẹ́ máa kamila, mẹ́yìn kó mẹ́yìn kó kamila. First point nìyẹn. Ẹni tó ju ọ lọ tó sọ̀rọ̀ ní apá ẹ̀ fún ọ, first wife ẹ̀, 20 years ló gbà lọ́wọ́ ẹ̀ ń ló lupa. Bó bá sì lupa náà, wọ́n dọ̀ ọ́ bò ni, ṣùgbọ́n ló lupa bọ̀, ó máa lù, ó sì lù, ó sì reverse back ẹ̀ up. Point àkọ́kọ́ nìyẹn nípa ìwà Muhammed, bóyá ọmọ líle ni, bí ọmọ tútù ni. Point ẹlẹ́ẹ̀kejì rèé. Ọlọ́wọ́ gbogbo òṣìṣẹ́ tó kú pátá, gbogbo òṣìṣẹ́ tó ti lọ pátá tá a mọ̀ lójíṣẹ́, Ògún, Ṣàngó, Ọ̀rúnmìlà, gbogbo wọn láta, àwọn tá a mọ̀ òṣìṣẹ́ dé, àwọn messenger of God, including Jesus Christ. Jẹjẹ mú wọn láti fi Jesus Christ. Èwo lẹ rí sàárè ẹ̀ rí? Èwo lẹ rókù ẹ̀ tẹ́lẹ̀ sàárè ẹ̀ rí? Ẹ̀ sàárè òjíṣẹ́ Ọlọ́run ẹ̀ lọ́mú wa, ibo ló wà? Muhammed nìkan lòjíṣẹ́ tó ní sàárè. Àwọn òṣìṣẹ́ tí wọ́n lẹ Yorùbá, wọ́n rọ̀ wá ni wọ́n sì rọ̀ padà nígbà tí wọ́n lọ, wọ́n disappear ni. Òrì sọ pé ẹ ibi báyìí la sin òjíṣẹ́ báyìí sí nílẹ̀ Yorùbá gan. Jésù náà, wọn ò rókù ẹ̀. Ìbò wọn sin Jésù sí, ẹ̀ rókù ẹ̀ bọ̀. Kí ló tá a rókù Muhammed? Ó jẹ́ pé Muhammed nìkan lòjíṣẹ́ tá a rókù ẹ̀. Ẹ̀yin mùsùlùmí, máa dáhùn. Àwọn òṣìṣẹ́ yòókù, ẹ sọ òkú ẹ̀ fún wa ká ẹ pé sáré wọn ni. Bí mo nígbà yìí Muhammed gan, ó ti wọ́n pé ó ní apò òṣìṣẹ́ Ọlọ́run ẹni tó ń bá kú ìkẹlá ìkúmọ̀ kàdíìtì ní táwọn àwọn mùsùlùmí gan fúnra wọn, àwọn mùsùlùmí gan fúnra wọn ta kàdíìtì. Ó ní apò òṣìṣẹ́ Ọlọ́run lòun tó ń bá kú, òkú òun ní jẹrà. Ìjọ kejì, ìjọ kẹta tí mo sin kèsì kejì Muhammed, kejì tó kú wọn sí kejì kejì, kejì kẹta náà tọ́ni pòkù fẹ́ mọ́ bàjẹ́, tó ti pàwọ́ fún wọn pé kò òun ní jẹrà, wọ́n ní pòkù fẹ́ mọ́ bàjẹ́, bọ́n sì bọ́ aláyé mọ́lẹ́nu. Pọ́ìntì ẹlẹ́kejì nìyẹn. Wà àwọn òjíṣẹ́ Ọlọ́run tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, mo èròkù wọn, mo ò kì í ní sàárè. Pọ́ìntì ẹlẹ́kejì nìyẹn, ẹ̀ ń bá gbèsè Ọlọ́run dání. Pọ́ìntì ẹlẹ́kẹta rè, ẹlẹ́kejì ẹlọ́lọ́wọ́ lọ́wọ́ amẹ́lẹ́kẹta wá. Wọ́n di pé gbà tí Muhammed wà nílé ayé, wọ́n di pé Muhammed wà bloody. Ó wá ń ṣe gbogbo mùsùlùmí léèmọ̀ wípé ah, òṣìṣẹ́ Ọlọ́run sì lè rí báyìí. Nígbà tí Muhammed wá kú tán, tí tá a ti wá dákọ̀ Muhammed, a máa ní sallallahu alayhi wa sallam. Salam yẹn gan sallam, àwọn àfáà tún sí pé ìkẹ́ àtọ́lá Ọlọ́run kó mọ bá, ìkẹ́ àtọ́lá Ọlọ́run náà tún sallallahu alayhi wa sallam sí. Ẹ̀tọ́ àlẹ́ gbàrà bí sàlámù yẹn pa peace ni, kò ní sí pẹ̀lú ìkẹ́ àtọ́lá Ọlọ́run. Àwọn kan láyẹn Arabic kò ní fẹ́ ṣe tú. Ok, ìkẹ́ àtọ́lá Ọlọ́run ni sallallahu alaihi wa sallam kó lọ́mọ bá òjíṣẹ́ Muhammed. Ẹ lọ gbọ́ àwọn òṣìṣẹ́ yòókù, èwo ni wọ́n máa ní tí wọ́n fẹ́ porúkọ ẹ̀ tí wọ́n tún mọ ṣàdúrà fún pé kíkẹ́ ọ̀tún Ọlọ́run mọ́ ọba bọ́n wọ́n ti rí ìgbésí ayé tí Muhammed gbé ìpè á, ìyẹn ṣe lè rí báyìí, ìyẹn ṣe lè wà bloody báyìí. Wọ́n á sọ ìtumọ̀ ọlà ni pé kí Ọlọ́run la Muhammed nínú yaná, wípé kí Ọlọ́run kẹ́ ní sátì ọlá, kọ́lọ́run kẹ́ ní ibi tó wà yẹn nígbà tó kú tán yẹn, pé Ọlọ́run jọ̀ọ́ bá wa la Muhammed nínú yaná. Òjíṣẹ́ táwọn sọ pé òun ló dáa jù, òun ló complete jù, òun ló níwá jù, òun ló ṣe nírẹ̀lẹ̀ jù, òun ló mọ̀yàn jù, òun ló ṣe kékeré jù, òun ìwọ ẹ̀ mọ́ jù, òun lọ́rọ̀ ẹ̀ tutù jù lẹ́yìn àfa tẹ́ǹtẹ́ra yín. Sáwọn ṣe irú ẹni bẹ́ẹ̀ ló ẹkún lẹ sáwọn àwọn ẹ̀ka máa ṣàdúrà fún ni, àbúrò ẹ̀kọ́ ṣàdúrà fún wa? Níbo ni ìjọ wọn níbo ni àwọn Christian dákọ̀ Jésù táwọn ẹ pé kíkẹ́ àtọ́lá kọ́lọ́ bá wọn la Jésù rí?
Ara yín ṣàdúrà fún ará ọ̀run.
Ara yìí tún ṣàdúrà fàárọ̀ ọ̀run kí wọ́n fọlá sí lọ́run, kọ́lọ́ lànà yaná lẹ́yìn tó dáa jù mí lọ, tó ṣe déédéé jù mí lọ, tí wọ́n ẹ̀ pé jù mí lọ. Àwa náà láti ọmọ sọ fún wa pé ìkẹ́ àtọ́lọ́ Ọlọ́run kó mọ bá òjíṣẹ́ oníṣẹ́ Ọlọ́run. Ṣé olú ẹkún ṣàdúrà fún wa dàbá rẹ kọ́ máa ṣàdúrà fún? So gbogbo kíní yìí mùsùlùmí ò àbí ṣé ó gbọ́ pé wọ́n da ọ̀run Ọ̀rúnmìlà, Ṣàngó, Ògún, ṣé wọ́n dákọ̀ wọn rí kí wọ́n máa sọ pé kíkẹ́ àtọ́lọ́ Ọlọ́run mọ bá wọn, wípé Ọlọ́run bọ̀ bá wa làwà foríjì wọn? Mo ò dákọ̀ àwọn òjíṣẹ́ wa, òrù Ògún, Ṣàngó, Ọ̀rúnmìlà, gbogbo pátá, Yemọja, òjíṣẹ́ obìnrin, wọn ò dákọ̀ wọn káwá máa ṣàdúrà fún wọn rí, tí wọ́n mọ̀ pé wọ́n perfect jù wá lọ. Àbí wọn àdákọ̀ èṣù, àwọn máa ṣàdúrà fún wọn, àmọ́ káwọn people perfect jù wá lọ.
Wọ́n ní iṣẹ́ dáadáa jù wá lọ, wọ́n ní gbìyànjú jù wá lọ, wọ́n ní iṣẹ́ dáadáa jù wá lọ, wọ́n láníyàn dáadáa jù wá lọ láwọn òjíṣẹ́ tó ti lọ, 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 tó ti lọ yìí. Báwo wá ni òjíṣẹ́ tí wọ́n ṣe wá wà táìpà wà láàmú ṣàdúrà fún mùsùlùmí? Ò mo ò ro kíní rí, mi rò pé bí mùsùlùmí máa ronú, torí bí bẹ́ẹ̀ mi ṣe máa tún ronú mi wípé òjíṣẹ́ Ọlọ́run àti wọ́n ṣàdúrà fún. Ṣé ń dákọ̀ Jesus kí wọ́n ṣàdúrà fún Jesus rí? Wáyé tá àbúrò ẹ̀ sọ pé bóyá Ọlọ́run kẹ́mi bó ṣe mọ kẹ́mi láyé, bó ṣe ń kẹ́ Mọ̀mọ́dì lọ nínú àlùjọ náà, torí ó yẹ ká ti mọ̀ pé Mọ̀mọ́dì yẹn inú àlùjọ lẹ́kọ́ wà. Wáyé tá àbúrò ẹ̀ mọ̀ gbàdúrà gbọ́lọ́njọ kẹwa bó ṣe ń kẹ́ Mọ̀mọ́dì lọ nínú àlùjọ náà, tẹ́pẹ́ wà láti wọ́n gbàdúrà náà sẹ́sìn mọ́ Mọ̀mọ́dì pé ìkẹ́ àtọ́lọ́lọ́ mọ́ bá àdàsẹ́ pé òun lọ, àdàsẹ́ pé it was completed, it was complete, it was kíníkan kíníkan. Kò sí táwọn mùsùlùmí èfi kan kó náà tí wọ́n kí lóyún Muhammad.
Láti justify yẹn, wọ́n á fún àwọn Jésù.
Ẹ láti justify ní táwọn sí yẹn, ẹ sálàrà sálàm pé kíní táwọn adakọ kí Jesus náà wọ́n wà ní alẹ́ sálàrà sálàm. Ṣé Christian ni ẹ bá wọn ṣàdúrà fún Jésù? Sáwọn Christian ni ẹ bá wọn ṣàdúrà fún prophet? Ẹ̀yin lẹ lógun yẹn, níbo lẹ ti lógun yìí? Mùsùlùmí, níbo lógun yìí ti wá? Òjíṣẹ́ ni òjíṣẹ́ Muhammed ni bóun ṣe rí tiẹ̀ nìyẹn. Àjùlọ tí tó wáyà mí lẹ́nu ni pé irú ẹni tó wà bloody báyẹn, ó ṣe lè jójíṣẹ́. Àjùlọ tí tèmi mọ́ nìyẹn ni pé èyàn ṣe lè wà bloody báyẹn, táyé pé ó tún kú tán gan. Message sí wà tí mo fẹ́ ṣe lórí Muhammed gẹ́gẹ́ fún rẹ̀. Message tó ní ó dá lórí first wife ẹ̀, ikú tó pa ìyìn sọ pé olùpa o bọ̀, ó máa ń lù ú, ó sì mú verse jáde, Quran Suratul Nisa, Quran chapter 4 verse 34, ipò máa ń lù ú tí pé tóbìnrin tí wọ́n ṣe tó kú sí yín, tó ìbá ṣe kan sí yín, ẹ̀ta kété sí bùsùn wọn, tí wọ́n bá ti wá gbọ́, ẹ lù wọ́n. Inú Quran mo ti kà bó lọ́rọ́ lọ́hùn yóò sì mọ support violence. So ìwà àwọn mẹ́lẹ́gbọ́n yẹn o, wọ́n ti ní ká máa fi violence deliver message wa, ká máa ṣe sùúrù. Subhana rabbika rabbil izzati amma.